Àbírú kí tún leléyìí? Ọmọkùnrin kan mà ti jáde, ó ní èmi ni mo fún Priscilla Òjó lẹ́yọ̀kan nínú kíndìnrín mi, èmi ló fẹ́ẹ́ fẹ́ tẹ́lẹ̀. Ìyábọ̀ Òjó kò mú àwọn ìlérí tó ṣe fún mi ṣẹ. Ṣẹ́yìn náà ti gbóhun tó ṣẹlẹ̀ láàrin Wùmí Toríọlá àtọkọ Tóyìn Abraham táwọn èèyàn fi ń sọ̀rọ̀. Lọlá Àlàó tú àṣírí ńlá ń pa ohun tó ṣẹlẹ̀ láàrin Ìyábọ̀ Òjó àti Bàbá Ìjẹ̀ṣà nígbà tí wọ́n kọ́kọ́ tì í mọ́lé. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Bí èèyàn bá ṣe oògùn òkìkí, kò gbọ́dọ̀ lágbára téyìí tó ń ṣẹlẹ̀ sí òṣèré ilé wa tó fọmọ fọ́kọ láìpẹ́ yìí, ìyẹn Ìyábọ̀ Òjó. Ìdí ni pé ilé ọjọ́ kan fẹ́rẹ̀ má mọ̀ kí wọ́n má gbé ìròyìn kan tàbí òmíì nípa òṣèré yìí. Àfi bíi pòun nìkan lòṣèré, àfi bíi pòun nìkan ló máa ń jáde sọ̀rọ̀ lórí ayélujára. Bí wọn kò bá sọ̀rọ̀ lórí Ìyábọ̀, wọn á sọ nípa ọmọ rẹ̀ tàbí iṣẹ́ rẹ̀. Èyí tó sì wá ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ báyìí jẹ́ ìyanu fún ọ̀pọ̀ èèyàn tó sì ṣòro gidigidi láti gbàgbọ́. Ohun táwọn èèyàn sì ń sọ ni pé bó bá fi lè jẹ́ pé ọ̀rọ̀ náà kì í ṣòótọ́, tó jẹ́ pé irọ́ ni ọmọkùnrin tó jáde wá sọ̀rọ̀ náà pa, tàbí kó sọ pé àwàdà lòun fi ń ṣe, àwọn èèyàn ti ń gbọ́ òṣèré náà nímọ̀ràn pé dandan ni kó gbé ọmọkùnrin náà lọ sílé ẹjọ́. Wọ́n ní tí Ìyábọ̀ ò bá tí ì fẹ́ nìkan jófin nínú àwọn tó ń bà lórúkọ jẹ́, àwọn tó kù kò ní sinmi. Ọmọkùnrin kan ló jáde sórí ayélujára báyìí o, tó sì ní kí wọ́n bóun bẹ Ìyábọ̀ Òjó kó mú àdéhùn okòòwò tó lóun máa dá sílẹ̀ fóun ṣẹ lẹ́yìn tóun fún ọmọ rẹ̀, ìyẹn Priscilla Òjó, ní ọ̀kan náà àwọn kíndìnrín òun. Ọmọkùnrin yìí lòun ní Priscilla ọmọ Ìyábọ̀ Òjó ń fẹ́ tẹ́lẹ̀, nígbà tó sì nílò kíndìnrín lòun fi kíndìnrín òun kan sílẹ̀ fún kí ara rẹ̀ lè bá a yá. Ó ní lẹ́yìn iṣẹ́ abẹ yìí ni Priscilla kọ òun sílẹ̀ tí kò fẹ́ òun mọ́, tó bá ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ yìí lọ. Ọmọkùnrin náà ní dókítà ti sọ pé òun kò ní lè ṣiṣẹ́ agbára tóun bá ṣiṣẹ́ abẹ náà tán, nítorí iṣẹ́ àwọn tó ń ṣe omi inú ọ̀rá lòun ń ṣe tẹ́lẹ̀. Ìyábọ̀ sì ti ṣèlérí pé òun yóò dóun lókoòwò, ṣùgbọ́n lẹ́yìn tóun ṣiṣẹ́ abẹ náà tán, obìnrin yìí kò yà sí òun mọ́. Èyí lòun ṣe ń sọ pé kí Ìyábọ̀ Òjó jáde kó wá mú ìlérí tó ṣiṣẹ́ kóun tó fún ọmọ rẹ̀ ní kíndìnrín òun. Ọ̀pọ̀ àwọn tó gbọ́rọ̀ náà ló yà lẹ́nu. Báwọn kan ṣe ń sọ pé ńgbà tọmọkùnrin náà ya wèrè, kò lè máa fi irú ọ̀rọ̀ yìí ṣeré kẹ̀. Wọ́n ní ṣó mọ̀túmọ̀ tó lè ti ẹ̀yìn irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde. Bẹ́ẹ̀ làwọn míì ń sọ pé ó dàbíi pé nǹkan ti ta sí ọmọkùnrin náà lọ́pọlọ ni. Wọ́n ní ìrísí àti sọ̀rọ̀ rẹ̀ kò jọ ẹni tí Priscilla lè fẹ́ rárá. Èyí làwọn míì fi ń sọ pé àfi kọ́lọ́run gbé Ìyábọ̀ Òjó borí àwọn ọ̀tá rẹ̀ o. Ariwo Ìyábọ̀ ló sì ti wá fẹ́ lágbára. Àwọn tó sì súnmọ́ obìnrin òṣèré yìí sọ pé èèyàn dáadáa ni, àwọn èèyàn ni wọ́n kàn ń bà lórúkọ jẹ́ kiri nítorí ìlara. Lọlá Àlàó tú àṣírí ńlá ń pọ́n tó ṣẹlẹ̀ láàrin Ìyábọ̀ Òjó àti Bàbá Ìjẹ̀ṣà nígbà tí wọ́n kọ́kọ́ tì í mọ́lé. Tẹkún tomijé ni òṣèré ilé wa tó forílẹ̀-èdè Canada ṣebùgbé ní Lọlá Àlàó fi jáde báyìí, tó sì sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀dùn ọkàn nípa ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, báwọn èèyàn ṣe dojú ìjà kọ àti irú èèyàn tó jẹ́. Ó sọ nípa ohun tó ṣẹlẹ̀ láàrin òṣèré yìí àtòṣèré ilé wa tó wà lọ́gbà ẹ̀wọ̀n báyìí ní Ọlánrewájú Omiyinka tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, ọ̀rọ̀ Mohbad àtàwọn ohun tó ṣẹlẹ̀ sí òṣèré náà báyìí. Obìnrin náà ṣàlàyé pẹ̀lú omijé lójú báyìí pé mo ń ṣe fídíò yìí nítorí Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ èèyàn dáadáa ni. Ìyábọ̀ Òjó ẹni tó ní ọkàn dáadáa ni, ó sì láwọ́ gidigidi. Ìyábọ̀ máa fi ọ̀rọ̀ tiẹ̀ sílẹ̀, ó máa gbé tẹni ẹlẹ́ni sórí. Abiyamọ gidi ni. Òun ni wọ́n wá ń wọ́ tuurutu tí wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ tí ò dáa nípa rẹ̀, tí wọ́n ń parọ́ mọ́. Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ni pé àfi tí ò bá sọ́lọ́run nìkan ló kù o, àfi tọ́lọ́run ò bá sọ pé ká máa ṣe dáadáa ló kù o. Tó bá jẹ́ pé dáadáa lọ́lọ́run ní ká máa ṣe, tí Ìyábọ̀ dẹ̀ ń ṣe dáadáa, tí ẹ̀yin ayé sì ń yí i fún un, Ìyábọ̀ ló máa borí. Èmi mọ̀ yẹn ná, nítorí gbogbo oore tí Ìyábọ̀ ti ṣe ni wọ́n sọ dibi fún un. Ó mà ṣe o, Ìyábọ̀, ìwọ ló máa borí, nítorí ó nínú rẹ̀ ni ẹ́. Ìyábọ̀ máa dúró síyàn ni nínú gbogbo rẹ̀. Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ló dùn mí jù, nítorí jẹ́jẹ́ ní Ìyábọ̀ Òjó wà nílé ẹ̀ lọ́jọ́ yẹn. Bàbá Ìjẹ̀ṣà ti pè mí tẹ́lẹ̀, ó ti pè mí tẹ́lẹ̀ tó sọ fún mi pé òun fẹ́ wá sí Canada. Mo sì sọ fún un pé kò sí wàhálà. Lẹ́yìn èyí mo wá gbọ́ pé wọ́n ti mú un. Mi ò mọ ohun tí mo fẹ́ ṣe. Mo wá pè Ìyábọ̀. Ìyábọ̀ wà nílé rẹ̀. Mo wá pè é, mo wá sọ fún un pé kó jọ̀ọ́, kó ràn mí lọ́wọ́ o. Bí ẹnìkan pè mí pé wọ́n ti mú Bàbá Ìjẹ̀ṣà. Ìyábọ̀ wá lòun máa pe agbẹjọ́rò òun. Mo wá sọ fún Ìyábọ̀ pé mo ti pe agbẹjọ́rò tèmi náà. Ẹ béèrè pé ta ló lọ béèlì Bàbá Ìjẹ̀ṣà ńgbà tí wọ́n tì mọ́lé. Èmi àti Ìyábọ̀ lájọ rán lọ́ọ̀yà lọ kó lọ béèlì rẹ̀.
Ẹ béèrè lọ́wọ́ Ìjẹ̀ṣà fúnra ẹ̀, ó wà lá, ó sì máa bọ́ níbi tó wà yẹn. Èmi àti Ìyábọ̀ la rán lọ́ọ̀yà lọ. Ìgbà tí lọ́ọ̀yà dé ló ní wọn ò lè béèlì rẹ̀ o, nítorí ó ní í ṣe pẹ̀lú ìfipábánilòpọ̀, pé ó fipá bá ọmọdé lò pọ̀ ni. Ibi tí gbogbo ẹ̀ ti yíwọ́ nìyí. Ìyábọ̀ sì nìyí, kì í fẹ́ gbọ́rọ̀ ọmọdé, kì í fẹ́ gbọ́ pé wọ́n fìyà jẹ èèyàn. Bóyá ká ní mo ti mọ̀ lọ́jọ́ yẹn, mi ò bá má ti pè sí ọ̀rọ̀ ti bàbá Ìjẹ̀ṣà. Ọlọ́run dẹ̀ rí inú mi pé oore la fẹ́ ṣe fún un. Òun ni wọ́n ń lò takò lónìí tí gbogbo rẹ̀ wá di yánpọnyánrin. Ilé ayé yìí ṣá. Ìyábọ̀ ò mà mọ Mohbad rí. Àfìgbà tó lọ sí London, wọn ò kì í sọ̀rọ̀. Ìgbà tó lọ sí London ni Mohbad rí i tó bá a sọ̀rọ̀ pé wọ́n ń dúnkookò mọ́hun. Òun ló ṣe lọ gbọ́rọ̀ rẹ̀ sórí ńgbà tó kú. Kì í ṣe pé wọ́n ní nǹkan kan pọ̀, oore ló ṣe. Èmi mọ̀ o pé olóore kì í jìn sí kòtò, àfi tí ò bá sí Ọlọ́run nìkan ló kù. Báyìí ni òṣèré náà bú sẹ́kún. Ó tún ń bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ó ní, mi ò ké nítorí nǹkan kan o, nítorí mo mọ̀ pé ọmọ ológo, nǹkan tí ojú wọn máa ń rí nìyẹn. Èmi tí mo wà nílùú òyìnbó, mo mọ ohun tí ojú mi ti rí. Ìyábọ̀ máa ní, láéláé, àǹtí mi, ẹ máa parí iṣẹ́ tí Ọlọ́run rán yín. Ìyábọ̀ á máa dúró tí yàn, ó máa ń ṣàtìlẹ́yìn fún yàn, ó máa ń ṣe ohun gbogbo láti mú kínú yín dùn. Ìyábọ̀ kì í fẹ́ kéèyàn máa rágó tàbí kó máa ké. Ìyábọ̀ máa ń fẹ́ kí gbogbo èèyàn wà dáadáa. Ó jó ohun tó jọ mí lójú bí wọ́n ṣe ń dà á lọ́tùn lósì. Ìyábọ̀, mo wà lẹ́yìn rẹ, mo dúró tì ọ́ nítorí mo mọ̀ pé èèyàn dáadáa ni ẹ́. Ẹ dẹ̀ ń ba orúkọ èèyàn jẹ́, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ wo ìgbà tá a lọ sí Tanzania yẹn, òtẹ́ẹ̀lì mi ni mo wà tí Ìyábọ̀ fi fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi bóun ti sanwó òtẹ́ẹ̀lì mi. Mo ní bíi ti báwo, mo mọ̀ pé owó ló ń ná fún gbogbo ìnáwó yìí. Mi ò wá síbí pé kó o tún wá máa náwó fún mi. Mo ti sanwó òtẹ́ẹ̀lì mi. Mo ní láti lọ bá àwọn olótẹ́ẹ̀lì pé kí wọ́n dá owó rẹ̀ padà fún un. Irú èèyàn tí Ìyábọ̀ jẹ́ nìyẹn. Kò kíá rárá, kó dàbí ò rọrùn fún un. Ó máa fẹ́ kí inú gbogbo èèyàn dùn. Ọmọ ológo, nǹkan tí ojú wọn máa ń rí nìyẹn. Ìyábọ̀, kì í ṣe gbogbo èèyàn ló mọ̀ ẹ́ o, ṣùgbọ́n èmi mọ̀ ẹ́ dáadáa. Èèyàn dáadáa tó ní ọkàn dáadáa ni ẹ́. Ó jẹ́ni tó nífẹ̀ẹ́, ó sì lawọ́. Fún àwọn ìdí yìí, ìwọ ló máa borí. Èyí àtàwọn ọ̀rọ̀ ìmúlọ́kànlé míì lòṣèré yìí sọ nípa Ìyábọ̀ Òjó tó sì jẹ́jẹ̀ẹ́ àtìlẹ́yìn fún un. Ṣẹ́yìn náà ti gbóhun tó ṣẹlẹ̀ láàrin Wùmí Toríọlá àti ọkọ Tóyìn Abraham táwọn èèyàn fi ń sọ̀rọ̀. Ọ̀pọ̀ ìjà tó máa ń ṣẹlẹ̀ lọ́pọ̀ ìgbà láàrin àwọn òṣèré ilẹ̀ wa ń gbà míì, àwọn alátìlẹyìn wọn ló máa ń dá sílẹ̀. Àwọn ni wọ́n máa ń koná mọ́ ọ̀rọ̀ tí kò tó nǹkan tí wọ́n fi tún dá ìjà ńlá sílẹ̀ láàrin àwọn òṣèré tí ó jà, tí wọ́n sì tún rúná sí àwọn èyí tí wọ́n bá ní èdè àìyedè láàrin ara wọn. Irú rẹ̀ ni èyí tó ṣẹlẹ̀ sí àwọn òṣèré ilẹ̀ wa ní Tóyìn Abraham àtọkọ rẹ̀ Kọ́lá Ajéyẹmí àti Wùmí Toríọlá. Mọ̀ pé Wùmí Toríọlá ṣayẹyẹ ọjọ́ìbí rẹ̀ lọ́jọ́ 11 oṣù keje yìí, táwọn èèyàn sì kí kú oríire. Ọ̀rọ̀ ìkíni kú oríire náà ló tún fẹ́ẹ́ dá wàhálà ńlá sílẹ̀ báyìí láàrin àwọn olólùfẹ́ wọn. Jẹ́ẹ́jẹ́ lọkọ Tóyìn Abraham, ìyẹn Kọ́lá Ajéyẹmí, gbé fọ́tò Wùmí Toríọlá sórí ìkànnì rẹ̀ tó sì kí kú oríire àyájọ́ ọjọ́ìbí rẹ̀, tó kọ̀rọ̀ báyìí pé kú oríire o Wùmí Toríọlá, ìrètí mi ni pé gbogbo èròǹgbà rẹ fún ọjọ́ìbí rẹ ni yóò wá sí ìmúṣẹ. Èyí jẹ́ ọjọ́ tó ṣe pàtàkì sí ọ, gbádùn ayẹyẹ ọjọ́ìbí rẹ. Ohun tí Kọ́láwọlé kọ nìyí tí Wùmí Toríọlá náà sì dá a lóhùn pé ẹ ṣeun, mo dúpẹ́ o bàbá ire. Báwọn èèyàn ṣe gba ọ̀rọ̀ náà sódì tí wọ́n bẹ̀rẹ̀ sí bú ọkùnrin yìí pé ìwà àgọ̀ ló hù. Wọ́n ní báwo ló ṣe máa kí ẹni tí òun àtìyàwó rẹ̀ jọ ń jà. Obìnrin kan kọ síbẹ̀ pé ọkọ mi ò lè dánrú eléyìí wò pẹ̀lú mi láéláé, ó mọ̀ mí dáadáa. Obìnrin kan tó pera ẹ̀ ní Esther sọ pé òun ò lè ṣerú ẹ̀ láéláé, ẹnikẹ́ni tí ò bá ti wá dáadáa pẹ̀lú ọkọ òun, òun ò lè jẹ́ ọ̀rẹ́ irú ẹni bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni Kristi sọ ń tiẹ̀ pé ohun tẹ́ ẹ ṣe yìí ò dáa o arákùnrin, kí lẹ̀ ń gbìyànjú láti ṣe tẹ́ ẹ fi ń kíkú oríire ọjọ́òbí? Testimony kan tiẹ̀ pé àfi kí Lizzy Anjorin wá kẹ́kọ̀ọ́ látara bàbá Ire. Ìyá Ire àti Wùmí kì í ṣe alájọṣe fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà báyìí. Bàbá Ire sì tún kí Wùmí kú oríire láyàjọ́ ọjọ́òbí rẹ̀, èyí tí kò bí ìyá Ire nínú. Ìwà ẹni tó gbọ́n leléyìí, kò dáa kéèyàn máa bá ọ̀tá ọ̀rẹ́ èèyàn jà. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn olólùfẹ́ àwọn èèyàn náà ń sọ, tí wọ́n sì ń gbọ́rọ̀ náà bí ẹ̀ ń gbàgbọ́ ọtí. Báwọn kan ṣe ń sọ pé ohun tí ọkọ Tóyìn ṣe kò dáa, làwọn míín sọ pé kò sóhun tó burú ń bẹ̀. Àwọn kan tiẹ̀ sọ pé ó ṣeé ṣe kí ìjà náà ti parí lábẹ́lẹ̀, nígbà táwọn èèyàn yóò bá sì fi mọ ohun tó ń ṣẹlẹ̀, wọn ó jọ ṣe fíìmù papọ̀.
Wọ́n nírú nǹkan bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ láàrin Tóyìn Abraham àti Ṣèyí Ẹdùn nígbà tí wọ́n parí ìjà. Òṣèré tí wọ́n tún máa ń pè ní Ìyá Ìbejì bá Tóyìn polówó sinimá rẹ̀. Ní ti obìnrin kan tó ń jẹ́ Olúwaṣeun, ó ní ìwà tí ò dáa ni kéèyàn torí pé ọkọ òun bá ẹnìkan jà kíyàwó náà máa yan tọ̀hún lódì. Ó ní níbo ni irú ẹni bẹ́ẹ̀ fẹ́ fojú sí nígbà tí àwọn méjèèjì tí wọ́n jọ ń jà bá parí ìjà. Irú èèyàn bẹ́ẹ̀ ni yóò dá lábùkù. Tẹ́ ò bá gbàgbé, ó ti ṣe díẹ̀ tí ìjà ti wà láàrin Wùmí Toríọlá àti Tóyìn Abraham. Ìjà Ṣèyí Ẹdùn ni Wùmí ń gbè ńgbà tí òṣèré náà fẹ́ ọkọ tí Tóyìn Abraham kọ̀ sílẹ̀, tó sì di wàhálà láàrin wọn. Àsìkò náà ni Wùmí gbè sẹ́yìn Ṣèyí tí wọ́n sì jọ ń bá Tóyìn jà. Ṣùgbọ́n ìjà tún dé láàrin Wùmí àti Ṣèyí táwọn méjèèjì sì yẹra fúnra wọn. Títí di bá a ṣe ń sọ yìí ni kò sí àjọṣe láàrin àwọn méjèèjì. Tóyìn àti Wùmí náà parí ìjà láàrin àkókò kan, ṣùgbọ́n kò tún pẹ́ tí tírélà fi gba àárín wọn kọjá. Èyí làwọn èèyàn fi ń sọ pé kò yẹ kọ́kọ́ òṣèré yìí kí ikú oríire ọjọ́òbí. Ẹ gbọ́, ojú wo lẹ́yìn fi wo ọ̀rọ̀ yìí? Ṣé bí Kọ́láwọlé Ajéyẹmí ṣe kí Wùmí dáa bí ò dáa?